Dey do evil, no wan make person talk. Dem say that Mayegun, that man too dey talk. E too dey talk. Say Mayegun Diary, e dey hot like pepper. But every day dem dey thief money in bulk. Chimo. Poor man pikin dey the street dey hawk. Still dem talk say make we no talk. But thank God say Mayegun don come. So my people, make you loud oh yo yo. Mayegun don come oh yo yo. My people, make you shout oh yo yo. Mayegun làwa mọ̀ láwọn tó jódodo.
Mayegun Diary, na him be number one.
Mayegun ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Mayegun Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Mayegun Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ.
Bẹ́ẹ̀ni, good afternoon once again.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Bó bá ṣe é, àní Mayegun máa wí.
Mayegun Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Mayegun Diary, na him be number one.
Mayegun Diary, Diary Politico.
Mayegun Diary.
Na him be number one.
Godfather.
There's something I want to say before I forget, yeah? And that is that people wey no fear friends of Mayegun, eh? People wey no fear you, my friends, eh? Ha, they have no idea. I fear una.
Mayegun Diary, na him be number one.
Let me try.
Àní ẹ̀sùn rà kì í.
Mayegun ti dé.
Mayegun ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn rà kì í.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn rà kì í.
Mayegun ti dé.
Lórí Facebook.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn rà kì í.
Mayegun ti dé.
Lórí YouTube.
Mayegun ti dé.
Àní ẹ̀sùn rà kì í.
Mayegun ti dé.
Wọ́n bàbá gbé wúrẹ́.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn rà kì í.
Mayegun ti dé.
Ijó ìgbádìyẹ.
Mayegun máa wí.
Àní ẹ̀sùn rà kì í.
Mayegun ti dé.
Bí Presido bá rúfin o.
Thank you very much. You can see the reason why I am. So it's just to confirm to you that yes, we have confirmed the release of Oloye Sunday Igboho. And I managed to speak with him for just about 30 seconds when he had to call me back to say, "Mayegun, General, I will talk to you when I get home." And I actually got the message. So in the next few hours, what you should have on your mind is that we did it. Yes, we did it. And I'll tell you how. I'm going to open the line for everyone to call in. But we did it. You remember I told you that we have no reason to kind of fight anyone when it comes to our intervention On the illegal detention of Oloye Sunday Igboho. I said, those who have been working day and night, even spending their own money, their own resources, and to this point, that we won't actually have to fight them or kind of have to confront them. We should call what we wanted to do an intervention, because they have been persuasive, sort of begging, pleading, diplomatic as they call it. You see this offer of the release of Igboho, eh? Has been on the table since last year, December. And in one of those things they said was that, if we get him out now, what if they kill him? Oh, they are going to kill him and the rest of that. But you see that moment we decided that we are not going to beg. We are going to fight legally. So many people first laughed at us. But when we started showing that we were ready to fight, then they started talking about us. Why? We don't need that. We don't need all of it. We have lawyers. We have this, we have that. So many people felt uncomfortable. But some people felt uncomfortable. Some other people felt like, you know what? I think we just have to do whatever we have to do now and agree and let him go. Benin Republic has nothing against him anymore. They have repeatedly said that we have nothing against him. If you want him, we'll let him go, but we want something in return. So many things go to go. I mean, so many things went into that arrangement. But the bottom line is that the moment we said we are no longer begging, they have no idea of how far we wanted to go. Some of you watching me right now, all of us who put together our resources and said we were going to get him out. Igboho is not going to stay in detention till after their charade called 2023 election. No, we will not accept that. And we are not just going to talk about it. We are also going to prove that it is unacceptable. And today, they have to let him go. The details of that release is that they released him into the custody of Professor Banji Akintoye. Baba has been to Benin Republic back and forth, back and forth for the past 8 months. Well, from the moment that started, for the past 7 months, for those who know. At some point, they have to relocate him to that same Benin Republic using what they call the diplomatic this, diplomatic that. So it was the man that has always been in contact with those they have been speaking to in Benin on the issue of Igboho. So when they realized that it's true, it's unacceptable, even if they initially felt like, oh, well, there's nothing much they, well, what can they do? It's all talk. When they realized what we raised, when they also realized the people we have been talking to, especially myself, like I told you, I've been talking to a lot of people behind the scene. A lot of people have also been talking to me. So, releasing Igboho is now like half of our job done. So I am happy until we have the full detail. But presently, he is released into the custody of the leader of Ilana Oodua, Professor Banji Akintoye, and they've released a statement as well. I would prefer to get my own kind of direct statement too, which I am going to get at the end of the day. However, to everybody all over the world, the Yorubas, the Yoruba Omoluabis, the Yoruba Omokos, the lovers of justice, and the haters of injustice who responded to our call to what?
To defend those who are unjustly, politically, and then tribally persecuted in what Nigeria has become today. Wherever you are all over the world, you are a force to reckon with. The friends of Mayegun, the lovers of freedom, the Yoruba true sons and daughters all over the world. So I'm going to open the line. I want you to express yourself. Some of you want to have your expression on camera. But yes, it is true. Oloye Sunday Igboho has been released. Those who were laughing, they are not laughing anymore. Those who were mocking us, they are not mocking us anymore. Do you know what they are waiting for now? We want to see him on camera to confirm. You will see him on camera. You will see the movement back to life. You will see this particular one. Don't let me say too much. Oh. I will wait for your reactions. We did it.
Particular one.
And one of the things I told him, sorry, my caller, one of the things I told Oloye when I called him, you remember I was on a program when the news broke. And I was like, why did you have to surprise me that way? It was like, Mayegun, General, ẹ jọ̀ọ́ ẹ má bínú, màá bá yín sọ̀rọ̀ tí bá ti délé. Because I spoke with him this morning. I told you that the move of selecting legal team, doing this, doing that, and all of that, right? The finality of that was done last weekend. And in fact, he actually made me make some kind of moves this morning as well, which indeed we are all waiting to see his face. I have heard his voice, and I can tell you, you can go to bed this night happy. We did it. Like I told you, we are just like this lizard that fell from the Iroko tree. Bam! On bare chest. And it looked right, it looked left, and it was like, pff, nobody even noticed. Nobody praises me. If nobody praises me, I will praise myself. So be happy. We did it. And this is just the beginning. My caller, sorry for keeping you waiting, Baba. Hello.
Ah, Ọ̀gá Mayegun,
Kò ní bàjẹ́. Tíì ni mo lọ ń mu, tíì ni mò ń mu, tó yẹ kí n máa mu kí ló ti ń pè whisky mi sìn.
the general,
Jack Daniels, Baba.
the general,
We did it.
the general. Ẹ kú oríire, ẹ kú oríire.
A kú oríire náà. A kú oríire.
I just want to say, God bless you,
Amen.
your wife, your children. May God bless all of you.
Amen.
In fact, I was at work today. Mi ò lè jẹun, mi ò lè ṣe anything. Mo kàn bínú kúrò níbi iṣẹ́. Ọ̀rọ̀ Sowore gangan ló trigger mi pé orú ìlú wo leléyìí. Mo kúrò níbi iṣẹ́, mo wá sílé. Immediately I got home around 5 or so, ah, Mayegun is live. I joined. And you know the funniest thing?
Sir.
This is the second time I'm getting into Maiyegun's Diary and I'm able to call you and you pick my call.
That's amazing.
About 3 days ago, I was the one that shouted. I even said I thought you were playing tricks, that you have special people, you pick their number. So the system I used the first time that I was able to get through, I tried the system again today and I enter.
You tried it again. Yeah. And it worked.
Mayegun, ẹ kú oríire.
Àwa nìyẹn.
Congratulations.
Thank you.
Congratulations.
Thank you.
Yoruba Nation has come to stay.
No shaking.
Congratulations.
Thank you.
No shaking. God bless you.
Baba, go get some, Baba. When you I mean, I don't know if you are still at work. After work tonight, Baba, plan something for the night. Now, this is the beginning, oh. This is just the beginning, oh.
I don wear Igboho shirt already. I dey run around the whole Manchester.
Nothing do you.
Hey.
Kò ní bàjẹ́. Let me take another one. Àwọn tó ń bú wa, jẹ́ kó máa bú wa. Hello there.
Hello Mayegun, this is Wale Walata, Koiki cousin, Koiki cousin, yes.
Baba. Wálé Wàlátà. Kò ní bàjẹ́.
Orí lèmi fẹ́ wá kọ́ o, ọ̀tá ṣe bá òní dé o, à ń bọ̀ o, à ń bọ̀ o, orí tá a pa lọ́nà ló jẹ́ àpẹ́.
Ó yá. À ń bọ̀ o. Ó yá.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní that's it, Mayegun, that's it.
They haven't seen anything.
Májàsọ́lá ń bọ̀ lé.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
You know what he told me? He said, Mayegun, bó jẹ́ Nàìjíríà náà ni. Let's go there. Ibẹ̀ kọ́ ni Kánú wà ní. Ibẹ̀ kọ́ làwọn èèyàn mi wà tó ti ń ṣe wọ́n níṣekúṣe ni.
Ilé ti yá, bàbá.
Mayegun, forget. I said, no, you need to go somewhere else first.
Bẹ́ẹ̀ ni o.
He said, no, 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 Mayegun, tó bá jẹ́ Nàìjíríà ni. Eh? Let's go there.
Ẹ̀yin tèmi, ẹ lọ fún nǹkan mu lálẹ́ yìí.
Kò ní bàjẹ́.
Fàájì yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ó jẹ́ bàbá mi, nice one.
Thank you, Baba. Nice one. Eh? Wale Walata.
Okay, nice one.
I have another caller. They were laughing at us. Are they still laughing?
Hello, Mayegun.
My brother, sir. We said we were coming.
You see that I'm
À ń bọ̀, à ń bọ̀ la ṣe sọ. We were coming la sọ. We haven't even like entered the door. They had to do something. It's unacceptable to lock Igboho up.
Baba, first of all, let me just say, good one, Mayegun comrade. I fear you now. I fear you now. You guys are great. You guys are good.
Trust me.
You guys are famous.
Trust me.
Man, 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 you guys are too much. And again, and to you, our chief priest, Mayegun, God bless you.
Kò ní bàjẹ́.
Baba, God bless you. You are blessed. You know, this is what you've been saying. You preached it and it's happening. You know, when you form a fun chest like that, people will be scared. You know, they'll be scared. That is what we are doing. We are shaking the tree.
Like you underrate us at your own peril.
And tí o bá ti shake the tree,
We will do things that will make you feel like we have no idea what they are up to.
Baba, on your own peril, Neo.
We have no idea.
On your own peril, Neo, Baba. Great one, Baba, great one. I'm just happy Baba is out. Osha is out.
We want to see his face.
I mean, the fresh air coming.
We want to hear his voice.
Yeah, honestly, we're just happy to do that. This thing is happening right now. I mean, this was the beginning. Remember yesterday I called, and when we were deliberating about things, I still spoke about Yoruba Nation. I said, Yoruba Nation now. That's just it. Even before we heard this news, you see Yoruba Nation now forever.
We will bring back that belief. We will bring that energy. We will bring everything that will make everybody feel like indeed it's the right thing to ask for.
Baba,
We shouldn't be criminalized for it.
Yeah, I'm short of words.
No.
I'm short of words. I'm short of words right now. Let me allow people to come in, okay?
Baba, just savor the moment. Let's savor the moment. Let me hear from others. Hello there.
Hello, Mayegun.
Baba.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn kì í.
Oya, Mayegun ti dé.
Ìgbòho ti dé.
Oya, Adam, remix.
Ìgbòho ti dé.
Go on.
Nàìjà o.
Ẹ̀sùn kì Ìgbòho ti dé.
Ìgbòho ti dé.
Ẹ ǹlẹ́ o, Ìgbòho ti dé.
Nàìjà o. Mayegun, this is the first time caller.
Baba.
My name is Yusuf Yakini. You might have seen me before.
Class. And that sounds so familiar too.
But this is my first time.
Go on, Baba.
Yeah, my first time. I was so excited. I was watching your program earlier on, your first broadcast, and I saw that the breaking news was just coming in there.
Right.
Then I said, okay, let me just start searching around. Eventually, I found out it was true. I was so excited. I'm actually driving to work now, but because of this, it was so fantastic.
That's good.
You understand?
And you can't even let it pass that I want to be part of it.
My God, it was. I'm so.
Let me hear it live.
I can't. Yeah. This is the spearhead we need. You know, we need a leader. Every agitation, every freedom fighter need a leader, need a spearhead.
That's right.
But this is the spearhead we are waiting for, and it's back.
And we are going to fortify him this time around.
And Yoruba Nation is
On let's see the details of the release first.
all the way, all the way.
Nice one.
Like you know what Mahatma Gandhi said about freedom fighters. He said at first they ignore you. Then secondly, they laugh at you. Then when they find that you are making headway, then they start attacking you. Now freedom.
I think he said they will try to bribe you.
This is the freedom.
When you reject that, they will start attacking you.
Exactly.
Go on.
Yeah, exactly. And now we're having the freedom, freedom all the way. To all the Yorubas all over the world, the Yoruba, the real Yoruba, what do I call it?
Ọmọ Bẹ́ẹ̀ni.
Ọmọ ọkọ Yorùbá. Torí àwọn ọmọ àlùpọ̀, àwọn àtàwọn Yorùbá, tọrọ bí kò ọjọ́ ìní òní dé, bọ̀ Ọlọ́run bá wa ṣe.
Bẹ́ẹ̀ni.
In fact, mi mọ bí ìgbà tí mo rí $1 million bẹ́ẹ̀ ló ṣe rí lójú mi.
A dẹ̀ ṣe délẹ̀délẹ̀.
I'm actually calling from London, England.
God bless you, sir. God bless you.
I'm so happy. In fact, I don't know how to express my feelings.
God bless you. You don't worry. Just savor it, sir.
I'm so happy.
Savor it. Enjoy it.
And I'm happy for you as well.
Thank you.
All your moves, I appreciate those people.
Start thinking twice that this is going to be a big problem for them.
We need to be strategic.
If we should start going through the legal process you are trying to put together, that's really making them scared of everything that's going to happen.
Then.
But those 419 countries, yeah,
Even if they won't admit to, even if they will not admit to, but we can tell now that 7 months of wait, nah, you can't extend it by 6 months again. And we made that happen within just how many weeks?
exactly.
2 weeks. 2 weeks that we proved that we are interested.
Yeah, Yeah. It's so exciting. I'm so happy.
Thank you, sir. Thank you.
And I'm happy for you as well.
Thank you, sir.
Ọlọ́run tó ó máa bá wọn gbá dé ilẹ̀ lérí yẹn torí pé gbogbo nǹkan tó yẹ kó ṣe nílùú yẹn, imagine tó gbogbo àwọn èèyàn ń pààyàn lójoojúmọ́ ṣe Tinubu ní ẹ̀ sọ kò sí nǹkan kan tó ń kó olùwà tó jí nílùú ó tún kó lọ fún àwọn Haúsá ẹ́ ó kó lọ fún àwọn ọmọ àlè yẹn. In fact, mi ìtẹ́ ẹ̀mọ́ nǹkan tẹ́ ẹ̀ ká bọ́ Ọlọ́run ti mú ọ gbogbo ṣá gbogbo nǹkan má worry.
Àwa lẹ́nu ẹ̀ bàbá máa wọ̀rọ̀ lọ.
God bless you.
Thank you.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Thank you, sir.
God bless you. God bless you and your family.
And you too. Amen. You too. Thank
I really appreciate it. I'm really happy for you and all Yoruba all over the world.
I am happy for us, so honestly speaking, but we'll see more.
Yeah, thank God. Congratulations.
Thank you so much, sir. I have another caller on the line. Hello.
Hello, Mayegun General.
Hello, ma.
Mayegun, Mayegun General One.
Ma, mo ń jẹ́ ní gbèjègbèjọ.
But no, mo wà overwhelmed. I am So overwhelmed today.
Too. Me too.
I am so overwhelmed today. Mi ò mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wait till you see his face now. Ẹ jẹ́ ká wo gbàtà bá rójú olóyè náà. Ìgbà ẹlẹ́ṣẹ̀ máa wọ́n feeling àwọn èèyàn lóòótọ́ lóòótọ́ bọ́. Mo ń gbádùn yín.
I mean, yeah, honestly speaking, the July 1st, wọ́n arrest olóyè, mo lè celebrate birthday mi. Second was my birthday. Ever since that day, like, kò jọ pé every moment I'm just watching, like, this man will be out.
Just waiting for the news.
Will be out.
Eh, oh. Is he going to be out?
Yeah, waiting for the news.
Is he gonna be out?
And I even took it upon myself, took time off, even when they were doing rallies in New York, just to give my own support in a little way.
Rallies. Class.
But at some point, ìrẹ̀wẹ̀sì dé, I cannot even just tell you how.
I know. Ó dé level kan tó yẹ pé àwọn èèyàn ti wá ń wò pé kò sí nǹkan kan tẹ́nì kankan lè ṣe jàre. Ó dé after election wọn yẹn. Even though báwọn èèyàn ò tiẹ̀ ṣe like irú thought yẹn o, but they are entertaining it because it was just like something they could console themselves with.
I mean,
Like, what's going to happen?
because I mean, every moment, like, I was just like, what, oh, controlling me.
Wọ́n máa tì mọ́ bẹ́ẹ̀
I mean, nílùú yìí, ìlú jàtàjàtà. I still watch your program this morning on my way driving to work. Also, I was just like kind of discouraged about the country, and I'm like, you know what? Just like how my grandfather said before he died, like, Ta ló máa gbé Jacob dìde?
It's worrisome.
That was my message this morning. Like, who is going to raise that country, God? No, I have, good news is coming my way today. If you remember, you might not know me. Last week, I even sent, contributed my quota towards what you had in stock. Despite, gbogbo àwọn èèyàn tó ń bẹ̀rẹ̀ sí ń sọ oríṣiríṣi, I'm like, this is not the time until we get the result. It doesn't matter how many people failed, but we just have to keep pushing. You understand what I mean?
Until we get the result, exactly.
But yeah. So I'm so overwhelmed. Mo wà níbi iṣẹ́ báyìí sìn, colleague mi kan fi mí ṣe yẹ̀yẹ́ ń bí ni I'm like, just leave me alone.
Bless you.
It's like I just gave back to a newborn baby today.
I mean, I think I have so many people. I have so many people who are currently at work, and this is so good in news that they just want to be part of it, even if it's just for a moment, right?
Yeah.
Yeah, this is happening. Is it real?
My mom actually called me to break the news.
Is it happening?
My mom called me to break the news.
Oh, Ah, bless her.
I was just like, oh my God. And my colleague was like, you brought, I'm like, just, you don't know what, the joy, how overwhelmed, I am today.
We are all so happy.
I'm so happy. I'm grateful.
I know.
And I'm so happy for you. Pé wọn ò sọ ẹ́ lórúkọ tó ṣe ti tẹ ẹ kò tó ń di wọn.
I know.
Thank God, thank God, thank God for that.
At least, thank you, ma.
And keep up the good work. God will continue to uphold you in the name of Jesus.
I will. I will. Thank you.
All right.
Amen to that. Thank you so much. Eh? Also, stay safe, ma. So I have another caller on the line. Hello there.
Hello.
Hello, ma.
Ah,
Finally,
we did it.
We did it.
Well done to you. We give glory to Almighty God that give us the benefit.
He only
I don't know what to say to you, sir. You didn't return my message. You meet your gift, but I know you're going to see that name now.
I'm so sorry. Say that again. I'm so sorry. See, I am so terrible on that, and I just can only apologize.
That's all right. I know your hand is full. We've given you a lot of job. Well done, my brother. Thank you so much.
Thanks, ma. Thanks, ma.
Àwọn ọ̀tá ti rò pa ò ní dé o, àti dé o.
A ti lọ wá bọ̀.
Ilé tá a kò lọ́nà ló jẹ́ àpẹ́.
Ló jẹ́ àpẹ́. Exactly. They were laughing at us, ma.
Thank you, my brother.
They were laughing at us. Ẹ mọ̀ tí mò ń sọ sí ni pé, are they still laughing?
Exactly.
That's the question. Are they still laughing? They are not laughing anymore.
I'm so in fact, yesterday, since then you started all the analysis of even when this Ukraine Russia problem, I was saying something. I've been calling. I wanted to say something.
Oh.
I said you've made some topic that I was having in my brain. I was having everything, every single second in my brain. Èmi àtàbúrò mi báyìí, tá bá sọ̀rọ̀, a ní kí ni ẹ o, a máa pín ìbọn kò tí ì yá, màá ní ẹ̀yẹ ò tí ì jẹ́ yín dáadáa ni. Tí a bá jẹ yín dáadáa, ẹ mọ bó ṣe ń lọ. Àwọn kan náà fẹ́ wá jà ń ké, mo ní à, ẹ mọ̀ bọ, ìyá máa jẹ yín, ẹ mọ anything. Wọn ò mọ ẹni tó wà látìmọ́lé ni wọ́n tí ò mẹni tó ń gba béèlì wọn.
Bẹ́ẹ̀lì ẹ̀.
Ọlọ́run á túbọ̀ jẹ́ kí gbogbo èròǹgbà wa kó wá sí ìmúṣẹ. Èmi fẹ́ ìlú wa o, èmi fẹ́ Ọlọ́run, mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn èèyàn ló fẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn èèyàn ló fẹ́.
Nǹkan tá a dẹ̀ ń béèrè fún mà, ẹ wò mà,
Ìgbà tí mo dé ìlú òyìnbó lójú tèmi náà là wípé kò sí ọ̀pọ̀ nígbà.
ẹ nà ẹ wò mà, nǹkan tá à ń béèrè fún, yeah, nǹkan tá à ń béèrè fún is very straightforward. Àwọn kan sọ pé àwọn ò fẹ́, àwa kan sọ pé a fẹ́. Okay, fún wa referendum ká try àwọn tó ká mọ àwọn tó fẹ́, ká mọ àwọn tí ò fẹ́.
Ẹ̀sìn wọn yẹ kò yé wọn ní tí bàbá mi kan kò lè yé wọn, yóò yé wọn lọ́la.
Ṣé ìjà wà nù yẹn ni? Yóò yé wọn lọ́la.
Kò yé wọn kò sí bíbá àfi ká padà ká lọ tún domain wa ṣe.
That's right.
I've been in this country for 22 years.
Amazing.
Trust me. My kids, they are proud of where I come from. But it's sad what they are seeing at this moment. So, ó ti di dandan fún wa ká sún ṣòkòtò wa.
That's right.
Tí gbogbo àwọn tá à ń bá gbé nǹkan bá ní ọ̀la báyìí ká palẹ̀ mẹ́rù wa, ibi tá a fẹ́ lọ yẹn lápadà lọ.
Ibẹ̀ la máa end sí o. Ẹ nà.
Àfi ká ya gbéra báyìí ká túbẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á bá mi máa fún mi ṣe. Ah, inú mi ò lè wait kẹ́ mú bàbá wa láì.
Àmín mà. A ní tí máa gbé bàbá sójú kámẹ́rà báyìí tí máa ní olóyè ẹ wá meet wa, ẹ wá meet àwọn ṣègùn lórí Máyégún.
Àwọn fẹ́ Yorùbá nation. Bẹ́ẹ̀ ni, ìlú wa yìí, a fẹ́ wá ṣe investment sílùú bàbá wa, sílùú ìyá wa.
Kẹ́rù má bà wá.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó tú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á dẹ̀ bá mi máa fún yín ṣe.
Àmín.
Please get back to me on my line, please, when you are less busy.
I will. I will try.
I have something for you and my beautiful wife.
I will do my best. Okay, ma.
Thank you so much, my brother.
Thank you.
Well done. Well done.
Yes, ma'am. Thank you so much.
Bye, sir.
You have a good one. So that's a brilliant one. And I do apologize to everyone who probably sent me messages for ages and I never responded.
Mayegun one.
Baba o.
Hey, Mayegun number one. Hello.
You get my brother, sir. Your name.
Ah, the feel am. I'm Sulaimon Olajide from US.
Kò ní bàjẹ́, brother.
First time caller. I dey always watch you.
News this is the news we have been waiting for.
Always.
Baba, everybody just dey.
In fact, my brother. Hey, oh, fairness don catch them for Naija now. Their papa.
They need to have it.
Hey, oh, bí wọ́n rí. Hey, I'm so happy.
Ó ti yé.
Èmi ni happy man láyé yìí. Lẹ́nìí, mo ti ń ṣayó, mo ti ń mú nǹkan.
No be only you, baba. O. Ẹ ṣe èmi lọ lọ́pẹ́, àwa lọ lọ́pẹ́ o.
Ọlọ́run, Ọlọ́run, hey, lọ́lọ́pẹ́ o.
Ẹ wá wò rè bàbá.
Hey. Mo ti pe gbogbo àwọn èèyàn mi, mo ti fún wọn ní information pé ẹ wá lọ gbọ́ Máyégún ti já wa sí o.
Wọ́n ní choice, everybody bẹ̀rẹ̀ bí sí ní be happy. Na so.
Ẹ òòṣà ti dé o, òòṣà ti dé padà o. Tí mo ti ń mu nǹkan, mo ti ń gbé nǹkan sára.
Ṣé you get na
Thank God pé mo tẹ̀ tó wá lọ bí iṣẹ́ lè ní.
èmi ò tiẹ̀ tí fẹ́ èmi ò tiẹ̀ fẹ́ bù sára ń sìn because káyọ̀ má lọ notice lójú kíní pé because once I record this now, ó ti wà ń bẹ̀ forever nìyẹn.
Mo wà off. Ọmọ notice bàbá mi.
So lẹ́yìn ìsìn, alàgbà máa ní láti lọ sẹ́yìn pẹpẹ.
Oṣù ọ̀jù. Normal thing ni o bàbá.
Kò ní bàjẹ́, my brother. God bless you.
I can't wait to see Olóyè on the screen.
We are all waiting, Baba.
Yeah, bless Baba.
We are all waiting. Because this is, one thing is this, oh, Baba, this is just the big, this is like just the beginning, oh.
Yeah, bless.
You get, right?
Sure, sure.
But we will just savor this moment, enjoy it.
Na beginning, oh, na beginning.
There's so much going on on the ground, though, Baba. But we are happy for this moment.
Hey,
Trust me.
yeah, step one la ṣe gbé yìí, a tẹ̀ dúpẹ́ náà.
Shey you get.
Kàṣọ á bẹ̀rẹ̀ pẹ̀lú náà, kàṣọ á máa ta jókà yẹn báyìí.
Shey you get.
And one thing in Naija, there is nothing tí ó possible in Naija. The only thing that need is cooperation, can they put pressure on it. Everything might work out.
Àwọn people yẹn, olórí burúkú ni wọ́n, bọ̀ Ọlọ́run jù wọn lọ.
Wọn really rí real challenge rí. Àwọn èèyàn kàn máa ń complain ni. People complain. Hey, hey, people didn't really challenge the system before. A máa fún ní trial, bàbá. Ká máa wò ó lọ díẹ̀díẹ̀.
Ah, kò sí wèrè, bàbá mi, more bless.
Nice one, mami. Nice one, bàbá. So I have another person on the line. I'm not sure if I actually ended the call when that my caller was saying something, but I'm so sorry if that was what happened. Hello.
Hello, Maiyegun. This is Chima from Las Vegas, Maiyegun.
Chima, brother.
I'm telling you, as we are celebrating the release of Sunday Igboho, let us as well celebrate integrity. When I talk of integrity, I'm talking about Maiyegun. When a man will sit at a place and say, "Let's raise fund for this person," and everybody will put money into that account. That is the level of trust they have in my. That is the level of trust they have in Maiyegun. Maiyegun will say, "Let's open a diaspora radio where we can reach out to our people back home. Everybody will contribute and make it our own." That is integrity.
Yeah, we should have We shouldn't make it online only.
That is the level of trust.
We should make it a physical one for our people to hear it directly. I'm with you, Chima. Go on.
Yes, so that is the level of trust people have in you. You understand? The level of trust is not easy for people to put, no matter how small it is, to donate their funds into an account created by a man, generated by a man that they've not even seen before. We should celebrate integrity. We should celebrate Maiyegun. It is not easy. You're a man. This is the reason. Let me air out my mind. Let me use the opportunity to air out my mind, please.
Please, Please go.
Real quick. This is the reason why. This is the reason why I am angry with the Directorate of State. Let me use the opportunity to air out my mind. You can't tell me that a man of Nnamdi Kanu's caliber, a man that controls over 60 million people, they kidnap him like a chicken. We only heard the news in Nigeria. And some people are separating themselves as Directorate of State. Aren't they ashamed of themselves? I didn't we have known, we knew that Nnamdi Kanu has been kidnapped in Kenya. So everything would have ended in Kenya. Nnamdi Kanu would have been released just like Sunday Igboho was released. They couldn't manipulate the justice system in what's name?
I mean, People could have fought it and in Kenya and stopped that illegal extraction, and then everything could have ended.
It could have ended.
Chima,
It could have ended there. Nigerian government wanted to do the same thing with Sunday Igboho. They wanted to do that.
They wanted the same thing, of course. Now.
They wanted the same thing, but it's not possible because you guys bought their asses and it ended. He ended in Benin Republic. See the same thing that would have happened to Nnamdi Kanu's case. They kept quiet. They muzzled this man. They injected him. They beat the hell out of this guy. They move him back to Nigeria. And some idiots are standing at director of state. Shame, idiot. Let them go to hell, I beg.
I understand, Chima, and that's one of the reasons why so many people are really, really angry with the Directorate of State, with the IPOB, and I know that. I actually know that too.
Sorry to cut you off. Sorry to cut you off. That is why we are following Simon Ekpa. Look at Simon Ekpa. Whenever he comes online, look at the people that follow him. 17,000, 18,000 people listen to him. They are angry. We are angry.
There are angry people who wanted answer, and they are not. I get that. Chima, your message is passed
We're not getting answer. Do you know what? Do you know what Nnamdi Kanu went through in Kenya? Boy, they beat this guy like idiot. They injected this guy. This guy was in semi-coma. They brought him to Nigeria. Now for Nigeria,
he said they chained him down. They handcuffed him down. They chained him to the floor. Right? He couldn't go anywhere for like a whole week. Yes, they were torturing him. When they didn't find anything on him, they were like, "We are sorry."
I know they are listening. I want to use the opportunity to send a message to them. I am not IPOB member, but
Everybody's listening, you know.
Yes, I'm an IPOB. I'm an indigenous person of Biafra, but I'm not registered. So many, many of us are not registered, but we are following what is going on. We are contributing our money. How come after all this insult, after this humiliation, they brought Nnamdi Kanu back like a chicken back to Nigeria, and some persons are still standing as directorate of state? Aren't they ashamed of themselves? We would have ended all this madness would have ended. All this nonsense would have ended in Nairobi. From there, Nnamdi Kanu will fly back to London, just like Sunday Igboho. Yeah. But thank God for Sunday Igboho, thank God for Maiyegun Diary, thank God for integrity. You should learn what integrity is all about through Maiyegun. Thank you.
You have a good one, Chima. That's a very good one. Chima is a regular Maiyegun's Diary Politico and a very, very, very dedicated IPOB member. I have many of them watching me right now, and there's a lot going on on that. Hello there.
Hello, Maiyegun.
Hello, sir.
Ah, God bless you. God bless you. God bless you.
Amen. You too.
Ọlọ́run á máa wà pẹ̀lú yín ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà.
Àmín, àmín,
Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń celebrate ọ̀gbẹ́ni ẹ̀dẹ̀mí náà ń celebrate Ọlọ́run lọ́wọ́.
Àdúpẹ́.
Nítorí pé nígbà tẹ gbé ìgbésẹ̀ yẹn, ṣe rí kó tó di pé ẹ gbé ìgbésẹ̀ yẹn, mo pè ìyàwó mi, mo ní ah, mo bá ìyàwó mi sọ̀rọ̀, mo ní wọ́n máa fi Ìgbòho sílẹ̀.
Ó ní kí ni mo wí? Ó dẹ̀ mí pé torí èmi, iṣẹ́ Ọlọ́run lèmi náà ṣe. Mo ní wọ́n máa fi Ìgbòho sílẹ̀. Mo lọ́lọ́run sọ fún wọn máa fi sílẹ̀, but bọ́lọ́run ṣe fẹ́ ṣe kò yé mi. Ṣé àmì pé èèyàn lọ́lọ́run máa rán? Ìjọ tẹ kọ́kọ́ sọ̀rọ̀, tẹ sọ̀rọ̀, tẹ ní kọ́ contribute owó lórí ọ̀rọ̀ Ìgbòho. Ah! Mo fẹ́ pè yín jọ́nà lọ́hùn. Mo ní tẹ bá fi lè ṣe é, mo fẹ́ sọ̀rọ̀, but mo kàn wò pé well, mo ní tẹ bá ṣe é, mo ní ẹ lọ kọ́ sílẹ̀, wọ́n máa fi Ìgbòho sílẹ̀. Ṣùgbọ́n nǹkan tó ń dùn mẹ́mi nú jù lẹ́yìn ni pé Ọlọ́run yìí ló Ọlọ́run ló máa jẹ́ pé ó dẹ̀ tún wá lò yìí, ó dẹ̀ rí bẹ́ẹ̀, ó dẹ̀ ṣẹ bẹ́ẹ̀. Ṣẹ́rí nǹkan kan mo sọ, tẹ bá wò ó, Ṣẹ́gun Vice lórúkọ mi, tẹ bá lọ sórí Facebook mi, nígbà tí wọ́n máa mú Ìgbòho, Ọlọ́run fi hàn mí wípé wọ́n máa mú Ìgbòho.
Yes, sir.
Bí ṣe lálàá yẹn, mo rí pé mo lálàá yẹn, mo ní wọ́n mú, mo rí pé kí wọ́n ti pe máàlù tó jẹ́ ọba àwọn kì í ṣọba àwọn Yorùbá, kí wọ́n ti pe máàlù yìí o. Máàlù yẹn ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé wọ́n máa mú, pé wọ́n ti plan lórí Ìgbòho. Máà yẹn wá sọ pé tó bá máa mú Ìgbòho ńkọ́, pé ọwọ́ Jagaban máa wà bẹ́ẹ̀, pé kò sí nǹkan tó bá máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, pé Jagaban kò sí kọ́wọ́ ẹ̀ má sí bẹ́ẹ̀. Ìgbà tó wá sọ̀rọ̀ yẹn, mo wá tají, mo ní yé, mo wá preach. Nígbà tí mo preach lọ Sunday, mo ní ah, mo ní ó dàbí pé wọ́n máa mo ní, mo wá pè ìyàwó, mo ní Jùmọ̀kẹ́, wọ́n máa mú Ìgbòho. Mo ní a ní láti gbàdúrà fún wọn. Kò pẹ́ ẹ̀ lágbẹ́ pé wọ́n gbé. Nígbà tó tún yàtọ̀, tún release tán ni pé wọ́n ti release Ìgbòho, pé wọ́n ló travel lọ Germany.
Ẹ nígbà tí news sáré break up yẹn.
Mo kàn ń Ẹ̀mí Ọlọ́run kọ̀ bí mo ti wẹ̀ ní ah, ó ní wọn release Ìgbòho, wípé wọn ò tí ì release ẹ̀, pé nígbà tó bá tó àkókò, òun fẹ́ kó kọ́ àwọn ọgbọ́n kan. Ṣẹ́rí ti bá rí Ìgbòho, máa bá sọ̀rọ̀. Mo fẹ́ kó Ọlọ́run ní kò ń fẹ́ kó kọ́ àwọn ọgbọ́n kan gbà yẹn. Ah, mo bá ìyàwó mi sọ̀rọ̀, mo tún sọ lórí nígbà tí mo preach.
Yes, sir.
Mo ní ẹ bá mi sọ fún Ìgbòho, ẹni bá mọ̀ ọ́, wípé gbogbo àwọn òrìṣà nǹkan kan yẹn, kọ́ kó wọn sọ̀hún, kọ́ fi òrìṣà yẹn lẹ̀, pé Ọlọ́run fẹ́ kó kọ́ àwọn ọgbọ́n kan, tó bá ti sọ̀rọ̀ ẹ̀dá, àwọn máa release ẹ̀. Kò pẹ́ ní mo lálàá yẹn. Ìgbà tẹ ní ẹgbẹ́ ẹ máa gbégbèsè yẹn, mo pè ìyàwó, mo ní níwájú Ọlọ́run àti èèyàn, mo ní wọ́n máa fi Ìgbòho, mo ní bàbá yìí bá gbégbèsè yẹn, mo ní wọ́n máa fi Ìgbòho sílẹ̀. Ṣẹ́rí Ọlọ́run mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ o, àwọn èèyàn kan mọ ní o. Ṣẹ́rí Ọlọ́run lò yín láti lè ṣe iṣẹ́ yẹn, Ọlọ́run lò yín ní àkókò
Pé tá a bá rí nǹkan kan tó dẹ̀ kú o, because ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ní pé èmi ò fẹ́, ẹ má bínú sá, alàgbà sá, ẹ jẹ́ sáré sọ eléyìí sá yá. Mi ò fẹ́ kó dàbí ìgbà tó jẹ́ pé torí pé nǹkan tá a ṣe lọ́ ṣe fi olóyè sílẹ̀. Ìdí nìyí o. Ṣe rí nǹkan tá a ṣe wà crucial, and I will say that quickly too, yeah. Àwọn kan ti ń gbé ìgbésẹ̀ pé kó fi Ìgbòho lẹ̀, ṣe get? Wọ́n wá ṣe débì kan, ó yẹ yín sìn, ó wá dàbí pé òkùnkùn wá ṣúbọ bẹ̀yẹn débi pé wọ́n wá agree pé kò right kí Ìgbòho jáde mọ́. Àwa wá sọ pé àwa ò gbà. Whatever thing tó ń kó lè máa lọ o, nǹkan tó ń kó gbà o, Ìgbòho ńlá ti jáde. Ibi tíbi tí ẹ ti sọ pé intervention tiwa could be very crucial nìyẹn. They had to all agree pé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, we can no longer hold him. Once these people come, they will take over this whole ẹ ti get nsìn. However, ẹ jẹ́ ká fún àwọn náà ní bàbá. In fact, mo fẹ́ lè sọ pé kẹ́ jẹ́ ká fún wọn ní gbogbo nǹkan tó bá yẹ ká fún wọn nípa pé appreciation when it goes to them, especially Ìlànà Ọmọ Oòduà, Bàbá Akíntóyè, role wọn nínú kinní yìí. A sì máa sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ máa sọ̀rọ̀ lọ́sà.
Bàbá gidi, bàbá rere, bàbá rere, bàbá ọmọ, bàbá gbogbo ọmọ Yorùbá ni. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú wọn. Ẹ̀mí mímọ́ Ọlọ́run á máa dúró tì wọ́n. Ọjọ́ alẹ́ wọn máa dáadáa lẹ́ni. Nítorí pé èèyàn rere ni bàbá yẹn, èèyàn rere gidigidi. Tẹ́rí àwọn ọ̀tá ò fẹ́ ni. Àwọn ọ̀tá wọn á jẹ́ nínú màdàrú ló wà nínú iṣẹ́ bàbá yẹn. Kì í ṣe pé àwọn ọgbà tó bá ti tako bàbá, àwọn á jẹ́ nínú màdàrú Nàìjíríà ni. Ṣùgbọ́n Ọlọ́run máa wá ìfún wọn. Mo kàn fẹ́ sọ lẹ́yìn fún gbogbo Yorùbá.
Àsìkò yẹn la fẹ́ súnmọ́ yìí sà.
Ẹ jẹ́ ká lọ sọ́ ṣòkòtò wa, ká padà sọ́dọ̀ Ọlọ́run.
A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ní sà.
Kò sí tí Ọlọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni, God bless you. God bless you.
Ká sí tí Ọlọ́run ò lè ṣe. Ọlọ́run dẹ̀ lò ìmọ́lẹ̀ ní o. Ẹ jọ, ẹ̀yin kan òtítọ́ tẹ tí ń ṣe yìí. Ṣẹ́rí ibi tẹ máa bá dé, ẹ̀rù máa bá ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ yìí ti kọjá pé owó owó àbí ẹ̀ǹwá ọ̀rẹ́ ló lọ ṣiṣẹ́ kan kiri. Lágbára ibi tẹ máa bá dé, owó máa máa lé ẹ̀yin ni. Ẹ̀yin ò ní ráyè owó yẹn, owó yẹn máa máa lé ipò òdẹ̀ ná mi lé, ná mi lọ́la, ná mi lọ́tùnla.
God bless you, sir. God bless you.
Lágbára Ọlọ́run. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ tínú yín dùn, èmi náà tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ìlà máa Ẹ ṣeun, inú mi dùn gan, ẹ ṣé gan.
Gbogbo wa ni wa ń dùn. Bẹ́ẹ̀ ni, kò ní bàjẹ́ fún yín sà. Ẹ ṣeun sà. Ẹ bá mi kí madam àtẹ̀yìn náà sà.
Ọlọ́run á wà pẹ̀lú yín o. Thank you very much.
Kẹ́ bá mi kí madam ẹni mo ní pé kẹ́ bá mi kí wọn. Opposite kan máa gbọ́ mi gan anyway.
Ẹ ṣeun, Ẹ ṣé.
Yeah. Yes, sir.
Ẹ ṣeun.
I have another one. Hello there. Oh, that's somebody who's been trying and trying and trying, and they got in and it cut off. So I have a caller. Hello there.
Hello, Baba.
Oh yeah.
Congratulations.
Same to you.
Olúwa ṣeun.
Àti dúpẹ́.
Ọ̀rọ̀ wa já sọ́pẹ́ at last.
Last last, baba.
Ṣe rí ibi tí ó dé dúró báyìí.
Bí ọ̀rọ̀ tẹ̀ ṣẹ̀ṣẹ̀ sọ tán pé ká gbé oríyìn fáwọn tó bẹ̀rẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni. Ká gbóríyìn, ọ̀rọ̀ tí mò ń wá nìyẹn, exact word tí mò ń wá nìyẹn, ẹ já gbé oríyìn fún àwọn tí wọ́n ti ń ṣe lọ o.
Ká gbóríyìn fún wọn.
Good.
Kẹ́rí mo ìgbà tí mo ń sọ nísìn fún ìyàwó mi pé
Hey, kí ló ṣẹlẹ̀ o? Ah, mo ti lose caller mi and it is sad. Sorry, one sec. Eh? It is sad that he was trying to make a point there. Oh, I'm so sorry. Okay, I'll try and get you back if you ever have to get in again. Okay. Hello.
Hello, Mayegun.
Hello, sir.
Adeola from Canada. Iṣẹ́ ti parí lónìí, ilé yá.
Wọ́n ní pé wọ́n ní báwo bá yẹn sọ kí nìyẹn náà pé ìràwé ò ní dájọ́ ọlẹ̀ kó sókè.
Iṣẹ́ ti parí Kó sún ọ̀nà. Iṣẹ́ ti tán lónìí, ilé yá.
Ilé kókó ní ta gbé.
Ilé koko ń tagbé.
Ilé yá, ọmọ Yorùbá, ilé yá.
Ilé ti yá.
Yá O, ilé yá. Go on.
Tí a bá túra wálẹ̀ báyìí, ìlú wa ò lè develop láyé láyé. Ìfàsẹ́yìn ni gbogbo àbáṣe yìí jẹ́ fún wa. Olúwa ṣeun.
Ti dúpẹ́.
Wọ́n láà lè ṣe nǹkan kan àti ṣe o. Ẹni tí ó bá ní àlè ṣe la máa ń ṣe é hàn.
Erin kọjá mo rí nǹkan fìrí, Bádéọlá bàbá.
Tí a bá wo owó tí a wà, Àjànàkú, Àjànàkú ó kọjá mo rí nǹkan fìrí tá a bá lérin kálá rẹ́rìn.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Owó tá a fi ń túlù yẹn ṣe, àní dáwọ́ dúró o, torí wọ́n sì máa tún gbógun. Àní dáwọ́ dúró.
Ìyẹn ni mo ṣe sọ pé eléyìí o, ìbẹ̀rẹ̀ òdẹ̀ kì í ṣoníṣẹ́.
Àwa la Ìbẹ̀rẹ̀ ni. Agbóríyìn fáwọn ìlànà Yorùbá, bàbá dáadáa, síwájú rere. Wọ́n fi Benin Republic ṣe ibùjókòó láti oṣù 6.
At that age o.
Give ní bàbá tó ṣe é tẹ̀lé làwọn yẹn. Kì í ṣe àwọn bàbá yẹ́gẹ́yẹ́gẹ́ tó ń gbá bọ́ọ̀lù kiri ní tó ń dà wá sínú wàhálà tó ń fi wá gbá bọ́ọ̀lù.
Bọ́ọ̀lù.
Olúwa ṣeun o, ẹ kú oríire o. Gbogbo Yorùbá and to all our brothers from Igbo land, we thank you so much. The Biafrans, is only when you are united that we can face our problems successfully.
That's right.
This is a success for all of us, all freedom fighters.
And this is just the beginning. We are waiting for the release of Nnamdi Kanu, which will also pressure.
And this is just the beginning. Like, it will come to pass.
This is the beginning.
For saying the truth, God will be with us. We will see Nnamdi Kanu's day of victory like this too.
A day like this is also near.
They cannot just continue to treat us as a second-class citizen.
No.
The time has come. Thank you for taking leadership.
That's right.
You know, when you don't ask for your right, people don't give it to you.
No.
Freedom cannot be accomplished by sitting down and no action, action.
Take action. Yes.
For action. For those that are leading this, including your good self, we are waiting to see Majasola. We are waiting to see him live.
And we are also